Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2026. Àkòrí: Ìgbọràn ṣí ilẹ̀kùn fún ètò Ọlọ́run. Ìwé orin, orin 280. Bàtà Bólúwarìn. Ẹ̀kọ́ àkọ́sórí. Ó sì ṣe ní ọjọ́ wọ̀n-ọn-nì, àṣẹ ti ọ̀dọ̀ Kesari Augustu jáde wá pé kí a kọ orúkọ gbogbo ayé sínú ìwé. Ìwé Ìhìnrere Lúùkù orí 2 ẹsẹ̀ 1. Bíbélì kíkà. Ìwé Ìhìnrere Lúùkù orí 2 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 5. Ó sì ṣe ní ọjọ́ wọ̀n-ọn-nì, àṣẹ ti ọ̀dọ̀ Kesari Augustu jáde wá pé kí a kọ orúkọ gbogbo ayé sínú ìwé. Èyí ni ìkọsínú ìwé ìkíní tí a ṣe nígbà tí Kírénì fi jẹ baálẹ̀ Síríà. Gbogbo àwọn ènìyàn sì lọ láti kọ orúkọ rẹ̀ sínú ìwé, olúkúlùkù sí ìlú ara rẹ̀. Jósẹ́fù pẹ̀lú sì gòkè láti Násárẹ́tì ìlú Gálílì lọ sí ìlú Dáfídì ní Jùdíà tí a ń pè ní Bẹ́tílẹ́hẹ́mù, nítorí tí ìran àti ìdílé Dáfídì ní í ṣe, láti kọ orúkọ rẹ̀ pẹ̀lú Màríà aya rẹ̀ àfẹ́sọ́nà tí ó tóbi fún oyún. Ẹ̀kọ́ Ìwé Ìhìnrere Lúùkù orí 2 ẹsẹ̀ 1 dé 5 fi hàn bí Ọlọ́run ṣe lo àwọn ìṣẹ̀lẹ̀ lásán àti ìpinnu ìjọba láti mú ète rẹ̀ ṣẹ. Késárì Ọ̀gọ́stù pàṣẹ pé kí a ka ènìyàn. Jósẹ́fù sì gbọ́ràn nípa rírìn láti Násárẹ́tì sí Bẹ́tílẹ́hẹ́mù pẹ̀lú Màríà, bó tilẹ̀ jẹ́ pé ìrìn àjò náà lè ṣòro, pàápàá jùlọ nítorí pé Màríà wà ní ipò ìlóyún. Ìgbọ́ràn wọn gbé wọn dé ibi tí Ọlọ́run fẹ́ kí wọ́n wà. Àwọn ètò Ọlọ́run sábà máa ń ṣẹ nípasẹ̀ àwọn iṣẹ́ ìgbọràn tí ó rọrùn. Ohun tí ó dàbí ìpinnu ìlú jẹ́ ara ètò ayérayé Ọlọ́run láti mú Jésù wá sí ayé ní Bẹ́tílẹ́hẹ́mù tí ó mú àsọtẹ́lẹ̀ rẹ̀ ṣẹ. Késárì Ọ̀gọ́stù rò pé òun ń ṣe ètò ìjọba tirẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ló ń darí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀. Ọlọ́run lè lo àwọn olórí, ètò àti àwọn ipò láti mú ète rẹ̀ ṣẹ. Kò sí ohun tó ṣẹlẹ̀ yàtọ̀ sí ìmọ̀ àti ìṣàkóso Ọlọ́run. Ẹ̀kọ́ òní rán wa létí pé àwọn ètò Ọlọ́run kì í pẹ́, bẹ́ẹ̀ sì ni Ọlọ́run kì í gbàgbé ètò rẹ̀. Nípasẹ̀ ìgbọràn Jósẹ́fù àti Màríà, Ọlọ́run mú àsọtẹ́lẹ̀ rẹ̀ ṣẹ, ó sì mú ìgbàlà wá sínú ayé nípasẹ̀ Jésù Kristi. Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé ìtọ́sọ́nà Ọlọ́run kí a sì gbọ́ràn sí i, ní mímọ̀ pé ó ń ṣe ète pípé rẹ̀ ní ìgbésí ayé wa. Ẹ̀kọ́ àmúrelé. Àwa sì mọ̀ pé ohun gbogbo ń ṣiṣẹ́ papọ̀ fún rere fún àwọn tí ó fẹ́ràn Ọlọ́run, fún àwọn tí a pè gẹ́gẹ́ bí ètò rẹ̀. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28. Àdúrà. Olúwa Jésù, jẹ́ kí ohun gbogbo ṣiṣẹ́ papọ̀ fún ire mi ní gbogbo ipá. Àmín. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé Sámúẹ́lì kejì orí 24, ìwé Kíróníkà kínní orí 21 sí orí 22 àti ìwé orin Dáfídì orí 30. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.